How much is even the whole amount? That's what I'm trying to understand. You have been insulted, you should apologize. Someone tí mo toast, tí ó come and laugh. Tó bá fẹ́ máa lọ, mo lè summarize. Tó bá lóhun táyà gan, mo lè vulcanize. In your life, don't you ever come my side. It's in my front that you want to come and shine. If you like, o lè lọ máa try. Your girlfriend will vanish before your eye. All the clouds on my body cause they harm and the leg. You want to ask me if I go right to the check. What's wrong with you? Are you mad? Are you mad?
And the girls no Gucci, Prada, Louis, Sesse, Louis, Suit. Came too deep in the bar, me come. Came too sexy, about one room. Can't control me, can't control me. I'm angry, can't control me, can't control me, can't control me. I'm very angry, can't control me. Alákọ̀rí mo ṣàkọsí mi, ṣe bá kọ sí mi, oláṣọ tó mi, ọlọ́mọ tó mi, orí mọ́tò mi o. Ó lọ sí Amẹ́ríkà tó mi, alákọ̀rí mo ṣàkọsí mi, ṣe bá kọ sí mi, oláṣọ tó mi, ọlọ́mọ tó mi, orí mọ́tò mi o. Ó lọ sí Canada tó mi.
These brothers don't know enough, they need to stop. Oh, you don't know we run the city, what a pity.
Alákọ̀rí mo ṣàkọ sí mi, ṣe bá kọ sí mi, ṣe láṣọ tó mi, ṣe lọ́mọ tó mi, orí mọ́tò mi ẹ̀. Ṣe lọ sí Amẹ́ríkà tó mi, alákọ̀rí mo ṣàkọ sí mi, ṣe bá kọ sí mi, ṣe láṣọ tó mi, ṣe lọ́mọ tó mi, orí mọ́tò mi ẹ̀. Ṣe lọ sí Canada tó mi,